Ìjọba àpapọ̀ tún fẹ́ yá bílíọ̀nù 1.5 owó dọ́là láti ọwọ́ Báńkì Àgbáyé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tún fẹ́ yá bílíọ̀nù 1.5 owó dọ́là láti ọwọ́ Báńkì Àgbáyé. Mínísítà ètò ìnáwó Wálé Ẹdùn ṣàlàyé pé ìjọba ti ń bá Báńkì Àgbáyé sọ̀rọ̀ lórí àti yá owó fún àfikún ètò ìṣúná. Mínísítà ètò ìnáwó sọ̀rọ̀ yìí níbi ìpàdé Báńkì Àgbáyé àti àjọ IMF tó ń lọ lọ́wọ́ nínú ìlú Marrakech lórílẹ̀‐èdè Morocco. Lẹ́yìn bí oṣù mélòó sẹ́yìn ní ìjọba kéde pé òun kò ní sábà yá owó láti ṣe ìjọba, pé òun yóò wá owó láti ṣe ìjọba. Ẹ̀dùn ní owó bílíọ̀nù 1.5 tí ìjọba àpapọ̀ fẹ́ yá kò ní ní èrè lórí. Ní báyìí, gbèsè tírílíọ̀nù 93 náírà, 87 trillion, èyí tí IMF sọ pé kò pọ̀jù fún Nàìjíríà láti san. Mínísítà ní ìjọba yóò lo owó yìí fún ìdàgbàsókè eléyìí tí yóò ṣẹnure fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Ẹdùn ṣàlàyé pé Báńkì Àgbáyé a máa yá àwọn orílẹ̀-èdè míì lówó tí kò bá rí owó láti ṣe ìjọba. Mínísítà ètò ìnáwó fi dá ọmọ Nàìjíríà lójú pé gbogbo ètò tí ìjọba àpapọ̀ ń ṣe ni yóò kẹsẹ̀ járí. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ìròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.